الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على خاتم النبيين وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì yìí, Ọlọ́run rán wáyé láti lè máa wá kọ́ àwa mùsùlùmí ní ohun tá a ṣe nínú ẹ̀sìn tá a fi rójú rẹ̀ Ọlọ́run. Ọlọ́run ọba alára gan alára pè wá ṣàkíyèsí wípé ká tẹ̀lé òun Ọlọ́run, ká sì tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àáyà lóríṣiríṣi lọ́lọ́run fi sọ̀rọ̀ yìí nínú Àlùkùránì. Ìyẹn ni wípé ẹni tó bá yẹ̀ kúrò lójú ọ̀nà tí Ọlọ́run sọ yìí, kó fura sí ẹ̀sìn rẹ̀ o, kó sì mọ̀ wípé tó bá dijọ́ gbèdé àlìkìyámà, ohun tọ́lọ́run fẹ́ yẹ̀ wò ní wípé ẹ̀sìn tó o ṣe, ìbádà tó o ṣe, sàárà tó o ṣe, àwọn iṣẹ́ ládá lóríṣiríṣi tó o ṣe, ǹjẹ́ ó wà ní ìbámu pẹ̀lú tọ́lọ́run àbí ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa Ọlọ́run ó béèrè. Ìyẹn ni wọ́n fẹ́ túwò nínú ẹrù ẹni kálukú wa tó bá dijọ́ gbèdé àlìkìyámà. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá àwọn sàábé ànábì tí wọ́n dúró ti ànábì nígbà tí ń le àti nígbà tó rọ̀, nígbà òjò àti nígbà ẹ̀rùn. Ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn sàábé yìí tó ṣe pé ńgbà tánábì kúrò láyé, àwọn ni wọ́n gbaṣẹ́ lẹ́yìn Ànábì wa Muhammad, wọ́n sì wá jíṣẹ́ náà bí Ànábì wa Muhammad ṣe fi í lẹ̀. Wọn ò fi kún, bẹ́ẹ̀ sì ni wọn ò yọ kù. Lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ nínú Àlùkùránì, tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé al-yawm, a'udhu billahi minash shaitani rajim, al-yawm akmaltu lakum dinakum. Gbogbo ohun tẹ́ ẹ fi máa jọ́sìn fẹ́mi Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ máa fi ṣe ìbáàdà fẹ́mi Ọlọ́run, Ànábì ti parí gbogbo ẹ̀ o. Ohun tẹ́ ẹ bá wá nínú Àlùkùránì tẹ́ ẹ bá rí, ẹ wá sínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà wá fi kún nígbà tí ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé alaykum bi sunnati, ohun tí mo là kalẹ̀, ọ̀nà tí mo là kalẹ̀, àlàyé tí mo ṣe kalẹ̀, eré ẹ̀ ní kẹ́ ẹ dúró sí o. Nígbà míì ó wá ṣeé ṣe kẹ́ ẹ wá nínú ọ̀rọ̀ Ọlọ́run tó rán mi níṣẹ́, ó wá ṣeé ṣe kí ẹ wá nínú ọ̀rọ̀ tèmi náà, àbá sọ̀ọ́lẹ̀ mi kan kẹ́ ẹ má rí. Ó wá ní wa sunnatil khulafa'i rashidin.
Àwọn sàábé mẹ́rin tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn Ànábì wa Muhammad, ihun táwọn náà bá ní kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí ìdúró wọn àti ìfọkàntán wọn tánàbí ní sí wọn, ànábì mọ̀ wípé wọn ò lè dalẹ̀, wọn ò sì ní ṣe ohun tọ́lọ́hun ò fẹ́. Àwọn Khulafa'u Rashidina Mahdiyina tá à ń wí yìí, àwọn mẹ́rin ni. Àkọ́kọ́ wọn, òun náà ni Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Sayyidina Abubakar, nígbà tánàbí kú tán, ẹni tó gbaṣẹ́ lẹ́yìn ànábì lẹ́ẹ̀kan náà, òun náà ni Sayyidina Abubakar. Lẹ́yìn Sayyidina Abubakar, òun náà ni Sayyidina Umar wá gbaṣẹ́, ìkẹ́ Ọlọ́run kó máa bá òun náà. Lẹ́yìn Sayyidina Umar, ó wá kan Uthman, kó tó wá kan Ali. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń pè ní àwọn sàábé almahdiyin, ẹ̀rí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tánàbí sàsọ́lẹ̀ wọn kalẹ̀ ní ẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, lẹ́yìn náà àwọn mẹ́rin yìí, ń tẹ́ ẹ bá tún rí gbọ́ nínú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ pé ẹ ṣe é báyìí, kẹ́ ẹ tẹ̀lé ẹ̀, nítorí pé mo ní ìfọkàntán sí wọn. Ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wọn. Ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn aráalé ànábì tó jẹ́ àwọn fámìlì ẹ̀. Ìkẹ́ Ọlọ́run láwọn ẹni tó gbà fọ́lọ́run nínú wọn, láwọn ẹni tó tẹ̀lé ànábì nínú wọn. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wọn. Àwọn ìyàwó ẹ̀ náà, ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn. Àwa tá a kù nílẹ̀ tá à ń tẹ̀lé súnà ànábì, àwa tá à ń ṣe titọ́ lọ́hùn, tá à ń tẹ̀lé wípé qala Allah wa qala Rasul, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wa náà. Àwọn tí ó sì sí lórí ìlànà yìí, à ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ó fi wọ́n fi mọ̀nà, torí pé kò sí ọ̀nà mọ̀ níbì kan lẹ́yìn ìgbà tẹ́yìn ọba ti sọ wípé qala Allahu wa qala Rasul, gẹ́gẹ́ bí ohun tí Ànábì wa Muhammad sallallahu alaihi wọ́n ní àwọn ahlu sunnati wal jamaa, àwọn ni jama'atul mansura, àwọn ni wọ́n sì ń bẹ lórí ọ̀nà. Gbogbo ohun tẹ́yàn bá fẹ́ ṣe nígbà tí ọ̀gá àlú bá rán yàn iṣẹ́, ọ̀rọ̀ tọ́gá àlú bá sọ, á ń láti tẹ̀lé ẹ̀. Ẹni tó ránṣẹ́, ọ̀rọ̀ ẹ̀ là ń láti tẹ̀lé. Nígbà tí wọ́n ránṣẹ́ tí wọ́n lọ tán, tó wá jẹ́ pé nǹkan míì làwa rán, ṣe mọ̀ pé a ti kọlu òfin ọ̀gá àlú. Pàṣán tó bá fi nà wá gbà náà, àtúnlẹ́nu ọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ká tó wọnú topic àbí ohun tí a fẹ́ ṣàlàyé lórí ẹ̀ lásìkò tá a wà yìí, ó yẹ ká ṣe àdúrà fáwọn olùgbọ̀wọ́ ètò yìí. Àwọn náà ni bàbá wa ẹni ọlá, ẹni ọlà, ẹni pàtàkì, àwọn bàbá wa Abdulrazak Saifuddin Akin, ẹkúṣẹ́ Olúwa, Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Mo máa ń sọ ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sọ, àbọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹni tó bá ń ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tó ran dáwà bí tí wọ́n ti ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, tó dúró títí ràn án lọ́wọ́, kẹ́nitọ̀hún náà máa mọ̀ wípé gbogbo ládá tó wà ń bẹ̀ yóò máa bá òun. Àdáàlù alal khairi kafa'ilihi. Ẹ̀yin àfáà, kí lọ́kàn tá a ṣe? Ṣé kí n gbé tẹlifíṣàn kalẹ̀ kẹ́ ẹ máa wá ṣe wáàsí ńbẹ̀? Bẹ́ẹ̀ ni a máa dá. Ẹ sì gbé owó jáde lówó tó kàǹkà, tẹ́ ẹ sì ṣe tẹ́ ẹ ronú sí i. Gbogbo àwọn àfáà tí ń wá bí, owó tá a fi wọkọ̀ wá àti tá a fi padà sílé àti tá a fi ra nǹkan mú dání tá a bá ń lọ lé, ẹ tó tún ń ṣètò yẹn náà. Allahu Akbar. Ọlọ́run kó bá mi san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó wá jẹ́ kí irú yín ó pọ̀ láwùjọ. Ẹ wá bá níbi tó gbé lérè. A ní lọ láláì ṣàlàyé, láláì ṣe àdúrà fáwọn òbí yín, bàbá yín, bí wọ́n ti ṣe títí wọ́n fi tẹ́rí gbaṣọ nìyẹn.
Ẹ̀sìn Islam ni wọ́n ṣe, wọ́n ran ẹ̀sìn lọ́wọ́, wọ́n ran àwọn àfáà lọ́wọ́, wọ́n dúró, wọ́n kírun, wọ́n kó àwọn èèyàn lọ Mọ́kà, wọ́n kọ́ mọ́ṣáláṣí, wọ́n ṣe gbogbo nǹkan tẹ́yàn ń ṣe láyé. Ọlọ́run, lára iṣẹ́ eré táà tí wọ́n ṣe náà ni wípé wọ́n rẹ́yìn ọmọ tọ́. Ọ̀pọ̀ èèyàn náà ni ó bímọ tó jẹ́ pé ọ̀mùgbó lọmọ ọ̀ọ́yà yóò lọ ya yàkuyà, ni wọ́n máa wá ba ayé jẹ́ níkẹyìn. Eléré ni wọ́n máa pè, fàájì ni wọ́n máa ṣe, ilé ológun ni wọ́n máa lọ, igbó ni wọ́n máa ń. Ọlọ́run tí ò ṣe ti ń bẹ̀, insha Allah, ẹ ní máa padà sí ibú. Gbogbo eléyìí tún fi á mọ̀ wípé àwọn màmá yín dá lọ́dẹ̀dẹ̀ ọkọ wọn, nítorí pé gbogbo obìnrin tí ò bá gbọ́ràn fọ́kọ ẹ̀, ọmọ ẹ̀ ò ní ṣoríire láyé. Alhamdulillah, eléyìí náà ni àmì wípé àwọn màmá tó bí yín, wọ́n tẹ̀lé àṣẹ ọkọ, wọ́n gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu, àwọn náà sì kọ́ yín gẹ́gẹ́ bí èèyàn ti ń kọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ló ti bọmọ jẹ́. Nǹkan ni bàbá ọmọ sọ, nǹkan ni ìyá ọmọ sọ. Ọlọ́run tí ò ní kí tí ń rí bẹ́ẹ̀, àbá yín dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún bàbá yín, tẹ́ ẹ fi yàn, tẹ́ ẹ fi yanjú, tẹ́ ẹ sì mọ̀ pé tọ́lọ́run là ń fowó ṣe. Àwọn ọmọ tìyín náà wọ́n ó tún dáa ju ẹ̀yin náà lọ. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún yín, kó sì ṣe bẹ́ẹ̀ fáwa náà. Ọlá àjẹkọ̀ oṣù Ọlọ́run, ọlá la hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bá a ṣàdúrà fún yín, àdúrà ọmọ bá yín. Bá a ṣàdúrà fún yín, ẹ ti ṣe nǹkan àdúrà, àdúrà yóò mọ bá yín náà ni. Tó Ọlọ́run, ìwọ̀nba yìí tá a ṣe fún yìí, Ọlọ́run kó wá jẹ́ kọ́lọ́run gbà á ju bí a ṣe ń fẹ́ lọ. Ọlá àjẹkọ̀ oṣù Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ní ká wá ṣàlàyé fúnra wa lónìí, kẹ́ni kálukú wa ká farabalẹ̀ ká gbọ́. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ẹ má jẹ́ àṣírà wa gbọ́. Ọ̀rọ̀ yìí, èèyàn lè jẹ́ àlùsúnnà kókó sínú ẹ̀. Ọ̀rọ̀ yìí, èèyàn lè gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa tí ó sì ṣìṣe, tí ò ní mọ̀ wípé ohun tóun ń ṣe yìí kò bá lànà ẹ̀sìn Islam mu. Mo wá kí Dr. Abdulrahim tó gbèrú tọ́pìkì wa wípé ká wá ṣàlàyé lórí ẹ̀ lásìkò tá a wà yìí, torí pé àsìkò yìí gangan gangan ló tọ́, ló yẹ wípé ká ṣerú àlàyé fáwọn èèyàn. Ká tó wọnú ọ̀rọ̀ yìí, kí ni àdírẹ́sì ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ lónìí? Òun náà ni tí gbogbo wa bá wò á rí wípé a ti parí ọdún 1443, ó ti lọ 42, bó ti jẹ́ 42 ni. A ti wọnú Muharram báyìí, èyí tí ń jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tuntun oṣù tòkì tí ń jẹ́ oṣù Hijira, èyí tá a máa fi ríra wọn wípé December àti Janvier lọ́dọ̀ àwọn olóyìnbó, lọ́dọ̀ àwọn oní Christian. Lọ́dọ̀ àwa mùsùlùmí, oṣù tiwa òun náà ni Zulhijja táwọn alálàájì fi ń lọ Mọ́kà tí wọ́n fi ń gun Àràfà. Bí Zulhijja bá parí, ìyẹn jẹ́ wípé à ń pa ń jẹ́ ìparí ọdún oṣù òkè táwa mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe kíni tá a máa lò. A wá bọ́ sínú Muharram tí ń jẹ́ oṣù tuntun, ọdún tuntun táwa mùsùlùmí gbọ́dọ̀ ṣe kíni tá a gbọ́dọ̀ máa lò gẹ́gẹ́ bí ẹ̀tọ́. Ọdún tí wọ́n gbé kalẹ̀ yìí àtàwọn oṣù yìí, àwọn sàábé tọ́lọ́hun fi ọ̀rọ̀ wọn kalẹ̀, tọ́lọ́hun sàsọ́ọ́lẹ̀ wọn kalẹ̀. Ẹ̀rí alaykum bi sunnati wa sunnatil khulafa ir-rashidin. Àwọn khulafa ir-rashidun láwọn mẹ́rin tá a kà yìí. Ẹ̀rí al-mahdiyin tó jáwọn ẹni ọ̀nà mọ̀, àwọn ni wọ́n gbé kàlẹ́ndìrí oṣù òkè Oṣù òkè ni wọ́n gbé kalẹ̀. Àgàgà jùlọ Sayyidina Umar, nígbà tí wọ́n jókòó tí wọ́n ń ṣàṣàrò wípé ó yẹ káwa mùsùlùmí náà ká ní àsìkò kan tó ṣe pé a máa fi mọ ìbẹ̀rẹ̀ ọdún àti parí ọdún. Àwọn ẹlòmíín mú gbà tánàbí kú wípé yẹn ni káwọn fi bẹ̀rẹ̀. Àwọn ẹlòmíín ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tí wọ́n ń pè ní Amul Fil, tí ọba Ethiopia lọ́dún náà lọ́hùn tó kó àwọn àjànàkú ńláńláńlá wípé kí wọ́n lọ wó Kábà, tọ́lọ́hún sì wá dojú wọn bolẹ̀, tọ́lọ́hún pa wọ́n pakúpa, tí súrà kan nínú Alukur'an tó sọ̀kalẹ̀ tí wọ́n ń pè ní Súratul Fil, súrà alájànàkú. Ọlọ́run sọ súrà yẹn kalẹ̀ ní fi ń ṣàlàyé fún Ànábì ohun tó fi wọ́n ṣe àwọn tí wọ́n fẹ́ wó Kábà ńgbà náà, tọ́lọ́run fi rán àwọn ẹyẹ kan tí wọ́n ń pè ní toiran ababil termihim bihijaratin misijil. Ibẹ̀ kọ́ là ń lọ. Àwọn ẹlòmíín ní ìṣẹ̀lẹ̀ yìí ni kí wọ́n fi bẹ̀rẹ̀ ọdún tuntun àwa mùsùlùmí, kó jẹ́ pé amul fíìlì láàmú sọ àbí wàfáàtù rọ̀ṣùl, àsìkò tánàbì kú. Sayyidina Umar ló wá ní rárá o, èyí tá a bá mú jù, èyí tó dáa jù náà ni pé ká mú àsìkò tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe hijira lọ sílùú Medina. Gbogbo àwọn sàábé sì fọwọ́ sí ńgbà náà. Ìyẹn ni wípé súnà kan ni tí ó wà ní ìbámu tó yẹ káwa mùsùlùmí ọmọ lò, tí kò sí àtakò ń bẹ, tí kò sì sí àní-àní ń bẹ. Ẹ máa farabalẹ̀ kẹ́ ẹ máa bá mi ká lọ, ẹ máa gbọ́ àlàyé ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Mo ní ká mọ̀ ṣìra wa gbọ́. Oṣù òkè lílò ní fáwa mùsùlùmí. Kí ló fà á tí ó fi di lílò? Òun ni wípé Sayyidina Umar tí ń bẹ nínú àwọn khulafa ar-Rashidin al-Mahdiyin tánàbì ní ká máa tẹ̀lé ọ̀rọ̀ wọn, òun ló ṣalágbàtẹrù oṣù òkè tá à ń lò lónìí. Bó bá ti wá rí bẹ́ẹ̀, tánàbì sì sọ àsọlẹ̀ kalẹ̀ wípé ká tẹ̀lé wọn, òun ló yẹ káwa mùsùlùmí ọmọ lójú. Bó fẹ́ bó jẹ́ pé nínú ìlú tiwa ń bí, àwọn amúnisìn wọ́n ti gba nǹkan, wọ́n ti gbà á kúrò lọ́wọ́, àwọn ti gbé oṣù míì sí wa lọ́wọ́. Àmọ́ àwa tá a jẹ́ mùsùlùmí, ká má kọ̀ọ̀yàn kínní ẹ̀ kéré láti fi tẹ̀lé súnà Ọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Náà ẹ wá rí ohun tá à ń ṣe lálàyé yìí, àwọn èèyàn wá ń kó sínú àṣìṣe tó pọ̀ nígbà tí ọdún náà bá fẹ́ parí, àbí nígbà tọ́dún fẹ́ parí, àbí tá a bá wọnú tí sí àwọn ìṣirí 29 àbí 30. Àwọn èèyàn máa wá ń gbé àwọn ìgbésẹ̀ kan tí ò bá tọlọ́run mu, tí kò sì bá òfin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ò bá mu. Àwọn sàábé tí Ànábì pè ní Khulafa ur-Rashidin, àbá lọ́dọ̀ wọn, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ tí wọ́n ṣíwájú, àwọn al-qurunul mufaddala mẹ́tẹ̀ẹ̀ta kò ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ohun tí ó bá ti ṣẹlẹ̀ lásìkò wọ̀nyí nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ dé nísìn ká wá gbé kalẹ̀ wípé ó wà ní ìbámu, àbí tá a bá ṣe láàfi gbégi dínà fáwọn ọmọ wa tí ń lọ báwọn ẹlẹ́sìn míì ṣe tiwọn. Kò sọ̀rọ̀ ńbẹ̀ o. Ẹ̀sìn Islam ò gba rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ o. Ọlọ́run ti parí ọ̀rọ̀, ó ní al-yawma akmaltu lakum dinakum. Ẹ̀sìn ti parí. Ọlọ́run sì ti ṣàdéhùn pé ẹ̀sìn Islam ò ní fọ́ láyé. Gbogbo káyé mọ́ gbógun, kí gbogbo àwọn alágbára ayé kí wọ́n papọ̀ láti dojú ẹ̀sìn Islam bolẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, àfi tí ó bá jẹ́ pé Ọlọ́run parọ́ nìkan. Haṣa lillah, Ọlọ́run ò sì ní parọ́ láéláé. Àwọn nǹkan púpọ̀ máa ń ṣẹlẹ̀ dépò pé Ó tiẹ̀ wá yapa lọ́dún yìí láwọn nǹkan tá ì rí tẹ́lẹ̀ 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 rí. Àwa náà là ń gbógun ti wípé Décembre, janvier kì í ṣọdún àwa mùsùlùmí o, ọdún àwọn oní Kírísítẹ́nì ni. Kódà láàrin àwọn ẹlẹ́sìn kejì pàápàá tí ń jẹ́ àwọn ẹlẹ́sìn Kírísítẹ́nì, àwọn náà fúnra wọn gan alára tó ń takora wọn wípé ọdún premier janvier àti Noel yẹn kì í ṣọdún tàwọn, ọdún àwọn olóòṣà ni tí wọ́n wọnú ẹ̀sìn Kírísítẹ́nì, àwọn ni wọ́n gbé e kalẹ̀. Bó bá ti wá di wípé àwọn ń takora wọn lọ́hùn, èwo ń ta wá mùsùlùmí? Mo rò pé ọ̀rọ̀ lọ lórí ẹ̀ púpọ̀, wáàsí lọ lórí ẹ̀ púpọ̀ pé gbogbo ẹni tó bá ṣe man tashabbaha biqawmin fahuwa minhum. Ìyẹn ló mú àwọn ẹlòmíì ni wọ́n padà sẹ́yìn wípé bá a bá ṣe yẹn, àwọn àfáà míì gan alára kó àwọn èèyàn sínú àṣìṣe wípé àgàgà tẹ́ẹ̀fì máa bá wọn ṣe Décembre, tẹ́ẹ̀fì máa bá wọn ṣe janvier, ẹ kúkú wá máa wá ṣe, ẹ máa bá àwọn tìbí, àwa náà ní tiwa tí ń jẹ́ Zulhijjah mọ́ Muharram. Làwọn èèyàn bá wá gbà á ju bí a ṣe ń rò sí lọ. Ẹ̀sìn Islam sì ní ó ní kinní kan, ohun tí ò bá gbé kalẹ̀ nínú ẹ̀sìn ká má ṣe o. Ó wá di wípé lásìkò tá a wà yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà, ẹ kú ewu ọdún o, ẹ báríkà ọdún tuntun o, kinní kan o, kinní kan o, láwọn nǹkan lóríṣiríṣiríṣi tá a rí rí. Ihun tó sì mú àwọn èèyàn kó sínú kinní yìí ni wípé nígbà tá a gba tọ̀hún lọ́wọ́ yín, ó yẹ ká tún fìkan fi rọ́pò, kì í ṣe inú gbogbo nǹkan. Bẹ́ẹ̀ bá dán án wò, bẹ́ẹ̀yàn bá ṣe, ẹ ti tako òfin Ọlọ́run, ẹ ti tako òfin Ànábì wa Muhammad. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì kọ̀ fún wa wípé gbogbo ohun tí bá ń jẹ́ àdádálẹ̀ nínú ẹ̀sìn ká má ṣe. Iyyakum wa muhdathatul umur. Ẹ dákun, ànábì tó ń bẹ̀ wá ní ohun tí ń bá ní kẹ́ ẹ ṣe nínú ẹ̀sìn wa tá a wà yìí, ẹ dákun, ẹ má ṣe o. Ẹ rí Ànábì wa Muhammad sallallahu alaihi, ó tún pè wá ṣàkíyèsí, ó ní man ahadatha fi amrina hadha. Ìyẹn ni wípé gbogbo yìí tá à ń ṣe, tá à ń kíra wa wípé ẹ kú ewu ọdún tuntun Muharram yìí, àwa la dálẹ̀ o. Ànábì ò sọ lásọkalẹ̀ rí o, sàábé kan ò sì ṣe é rí o. Àwọn tó tẹ̀lé wọn tí ń jẹ́ tábì tí wọ́n bá àwọn sàábé ànábì lò gbà, àgbọ́ lẹ́nu wọn o. Gbogbo ẹni tó bá wá gbé dé nísìnyí, bá jẹ́ àfáàgbà, ìbá àmọ́ kéwú ju àwọn sàábé pàápàá lọ, tó bá ní ẹ máa ṣe kò burú, ó ti dá nǹkan míì lẹ̀ nínú ẹ̀sìn. Ànábì sì kọ̀, ó ní man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. Gbogbo ohun tèmi ànábì ò ní kẹ́ ẹ ṣe, ntọ́lọ́hun ò bá ti sọ pé ẹ ṣe, ohun tànábì tí ń bá ti sọ fún yín pé ẹ ṣe, àwọn màdìyí náà tá a sọ fún yín tí wọn bá ti sọ pé ẹ ṣe nǹkan báyìí, bẹ́ẹ̀ bá lọ ṣe, fahuwa raddun, Ọlọ́run ó dá a padà sí i. Ìyẹn la sì ń pè ní bídíà. Wọ́n ní kúlù bídíà ti ń dọ̀là àlà, bó tilẹ̀ òkè bídíà náà ò kéré tó, ọ̀nà àánú ni o, ọ̀nà àánú ni. Gbogbo àfà, ẹ gbọ́ dáadáa o, gbogbo àfà tó bá wá pèpè sírò nǹkan báyìí pé ohun tẹ́ ń ṣe yìí ẹ máa ṣe lọ, torí pé ohun tí wọ́n fi ń ṣèjọ́ ọ̀ràn ni wípé bá a bá ní kí wọ́n máa ṣe yẹn nísìn, wọ́n máa lọ bá wọn tọ̀hún ṣe jìnnà nǹkan kan ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn jẹ́ni tí ò ní làákàyè. Ẹ ṣàlàyé ohun tó jẹ́ ẹ̀sìn pàápàá fáwọn èèyàn wípé kò dáa ni kò dáa ń jẹ́, ẹ má ṣe tọ̀hún, ẹ má ṣe tibí. Ohun tọ́lọ́hún bá ní ká ṣe nínú ẹ̀ ní kẹ́ ẹ ṣe, á padà ṣàlàyé ẹ̀ tó bá ti ṣe tán. Nípa báyìí, á gba ìsinmi ráńpẹ́ láàrin ìṣẹ́jú mélòó kan kó tó di wípé a mọ̀ wá bá àwọn àlàyé Nípa ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ fúnra wa, ká lè gbọ́ yé, ká lè ṣe tọ́lọ́hun bọ́lọ́hun ti ń fẹ́, ká sì lè ṣe ti ànábì wa, ká máa lọ dá nǹkan kan lẹ̀ tí ó wàá kó bá wa, tí ó sì kó bá àwọn ọmọlẹ́yìn wa. Torí pé ànábì sọ wípé man sanna sunnatan sayyi'a, ẹni tó bá lọ dá nǹkan kan lẹ̀ níhun tí ò sínú ẹ̀sìn tó lè sọ àwọn èèyàn nù, falahu wiziruha, ó pín nínú ẹ̀ṣẹ̀ náà, wa wiziru man amila, ó máa gba ẹ̀ṣẹ̀, Ọlọ́run ó máa kọ ẹ̀ṣẹ̀ fún wa pé ìwọ ló dálẹ̀ o. Gbogbo ìgbà táwọn ẹni tọ̀hún bá ti wá ń fi lẹ́tà ránṣẹ́, ẹ pé ọdún tuntun o, àásọpọ̀ ẹ o, níhun tí ò ṣẹlẹ̀, gbogbo àwọn ẹni tí bá ń sọ yẹn, ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dálẹ̀, wọ́n ó tún máa mú. Bó bá jẹ́ èèyàn mílì ló bá dánwò, ó pín inú ẹ̀. هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله، ثم الصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Lẹ́yìn ìgbà tí a ti farabalẹ̀ níwọ̀nba ráńpẹ́, a tún padà wá lérí àlàyé wa tí à ń bá bọ̀ nípa ohun tó jẹ mọ́ akhiru sana al-hijri, yẹn pé ọdún ìparí ọdún oṣù òkè àti ìbẹ̀rẹ̀ oṣù òkè tuntun tá à ń pè ní Muharram. Kí lọ́lọ́run sọ ń pa ẹ̀? Kí lànábì wa Muhammad sọ ń pa ẹ̀? Kí làwọn àfáà ńláńlá, àwọn olùmọ̀, kí ni wọ́n sọ ń pa ẹ̀? Àlàyé náà là ń ṣe. Ǹjẹ́ ohun táwọn èèyàn ń ṣe ń bẹ̀, ǹjọ́ dáa bí ò dáa? Torí pé inú iléeṣẹ́ tá a wà yìí, wọ́n ń pè ní Sunna TV. Gbogbo ọ̀rọ̀ tí ó máa jáde ń bí, àfi kó máa wà ní ìbámu pẹ̀lú tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu. Ó sì yẹ ká máa ṣàlàyé ohun tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn kí wọ́n fi lè sin ẹ̀sìn wọn. Àwọn bàbá wa tí wọ́n gbé kínní kalẹ̀, wọ́n gbọ́ àlàyé lẹ́nu àwọn àfáà tó dángájíá pé nǹkan báyìí ló dáa ni wọ́n fi gbérù nǹkan báyìí kalẹ̀. Bá a bá wá jẹ́ àfáà tí wọ́n ràn wá lọ́wọ́ lérí nǹkan báyìí, tá a bá wá ṣe ohun tó yẹ ká ṣe, tá a sì sòótọ́ ọ̀rọ̀ tó yẹ ká sọ fáwọn èèyàn, Ọlọ́run ó bi wá níjọ́ gbé ìdí àlìkìyàmọ̀. Fa inna Allaha sa'iluna yawmal Qiyamah. Náà la fẹ́ fi ṣe gbogbo àwọn àlàyé ohun tó jóòtọ́. Nínú àwọn ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan ni wípé gbogbo ohun tá à ń ṣe pé ká kíra wa gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe eré zane nínú oṣù òkè, wípé Dhul Hijjah parí, à ń bẹ̀rẹ̀ Muharram, báwọn àti máa ń kíra wa nínú December mọ́ janvier wípé eré zane ẹ̀ kò tọ̀nà nínú oṣù tá a wà yìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti fi lẹ́tà fi ránṣẹ́ sáwa náà ni wọ́n fi ń kí wa. Mò ń wò pé ibo ni wọ́n ti gbélé yìí wá. Mo wá rí wípé kì í ṣẹjọ́ àwọn èèyàn o. N tí ń mú ọ̀pọ̀lọpọ̀ ṣe òun náà ni wípé àìmọ̀kan ló sún wọn débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé àwa àfáà tá a ṣèwádìí ọ̀rọ̀ dáadáa kó tó di wípé a máa ṣàlàyé àbí tá a máa fọpọlọ fi ṣàlàyé fáwọn èèyàn láláì má ka tírà, láláì má ṣe báṣù, òun náà ní kó wa sídìí gbogbo kíní wípé Àwa náà la kọ̀ fún wọn wípé kí wọ́n má bá wọn ṣe December. Lópin ìgbà tá a sì ti kọ̀ wípé kí wọ́n má ṣe December yìí, ó yẹ ká tún fún wọn ní nǹkan míì. Òun náà ni wípé àwa náà ní parí ọdún, àwa náà sì ní ìbẹ̀rẹ̀ ọdún tiwa náà. Ǹjẹ́ lọ́pọ̀lọpọ̀ àfáà fi tì wọ́n sì di ohun tí wọ́n wà yìí. Náà ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ní wáyé lásìkò tá a wà yìí. Tá a bá pera wa sákìyèsí, yóò kù káàtó. Bá a bá pera wa sákìyèsí, àwa tá a mọ̀, Ọlọ́run ó bi wa wípé kí ló fà á tá a ṣàlàyé fáwọn èèyàn. Àwọn ẹni tó sì tí ò béèrè pápá, Ọlọ́run ó bi àwọn náà wípé kí ló dé tẹ́ béèrè lọ́dọ̀ àwọn àfáà. Torí Kùránì sọ wípé fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Mo kí àwọn ẹni tí wọ́n gbé ètò yìí kalẹ̀, mo sì kí ẹni tó gbé tọ́pìkì yìí kalẹ̀ pé ká lè fi ṣe ohun tó jẹ́ àlàyé gidi fáwọn èèyàn. Ẹ̀rí nínú àwọn àṣìṣe lẹ́yìn ìgbà tá a ti sọ wípé àwọn èèyàn wọ́n mọ̀ kíra wọn wípé ẹ kú ewu ọdún tuntun nínú ọdún wa yìí, pé kò jẹ́ ohun tó bójúmu, kò sì dáa, kò sì bẹ́ẹ̀ sì Ìsìláàmù mu. Kí ló wá fà á tí fi ń rí bẹ́ẹ̀? Mo ní ohun tí ó fà á gan, àwa àfa ipa tá a kó ń bẹ̀ ló pọ̀ jù. Náà lẹ́ fi rọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó bá dé ìparí ọdún, wọn ò tún ní ṣe kútúbà méjì mọ́. Kútúbà wípé ìparí ọdún tuntun la wà, ó yẹ ká ṣe ohun tí ó yẹ ká ṣe, ó yẹ ká máa kíra wa, ó yẹ ká máa yọ̀ mọ́ra wa, ó yẹ ká máa ṣe bá, ó yẹ ká máa ṣàwọ̀ tí kò sì yẹ bẹ́ẹ̀. Tá a sì gbọ́dọ̀ pé àwọn èèyàn sórí nǹkan bẹ́ẹ̀, tá a sì gbọ́dọ̀ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ táwọn jí sórí kinní yìí tí kò dáa. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn takhsisu khutbatul jumu'a li akhir al-am, gbogbo ohun tá à ń wí la na'rifu laha al-asl, kò ní pilẹ̀ nínú ẹ̀sìn Islam, kò ní pilẹ̀ nínú ọ̀rọ̀ ànábì, kò ní pilẹ̀ lọ́dọ̀ àwọn sàábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ni wọ́n ti pe àwọn èèyàn sí, kọ́dà nínú àwọn àfáà míì tí kìí ṣe àfáà súnà, tó jẹ́ wípé àwọn àfáà ahlul hawa tí wọ́n fẹ́ tẹ̀lé Ọlọ́run, wọ́n sáà ń fẹ́ kí gbogbo ẹ̀ ọmọ dùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì á máa ṣe ẹ̀sìn, wọ́n máa lọ kọ́ṣe látara àwọn ẹlòmíì fi mú wánú ẹ̀sìn wípé àwọn alágbájá ń ṣe báyìí, ó yẹ káwa náà ó ṣe tiwa báyìí, kí àwọn ọmọ wa má bàa lọ bá wọn ọ̀rọ̀ kọ́rọ̀ ni. Ẹ̀sìn Islam ò rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tá à ń fẹ́, kullu shay'in mawjudun fil Islam. Gbogbo ohun tó bá sì jó òótọ́ tá a bá sọ nínú ẹ̀sìn Islam yóò kù káàtó. Nínú àwọn nǹkan tí tó máa ń ṣẹlẹ̀, òun náà ni wípé tó bá dé parí ọdún báyìí, àwọn èèyàn sọ wípé ẹ máa tọrọ tútúbá lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa tọrọ tútúbá al-istighfar, wípé gbogbo ẹ̀ṣẹ̀ tá a gbà nínú ọdún tó lọ, ó yẹ àsìkò tí èèyàn máa ń tọrọ tútúbá ní, tó sì jẹ́ wípé la musawwigu lahu shari'an. Kó tó di wípé a sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn, ó yẹ ká bira wa wípé ǹjẹ́ ẹ̀sìn Islam ló kọ́ wa bẹ́ẹ̀ wípé tó bá dé parí ọdún Zulhijjah ó, kí gbogbo mùsùlùmí máa tọrọ àforíjì? Ǹjọ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀? Ǹjẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ǹjọ́ bá wa sọrú nǹkan bẹ́ẹ̀? Ẹ̀rí tó bá ti jẹ́ wípé ààrí dẹ̀lílù fún, ààrí tọ́ka fún nínú Àlùkùránì, a sì rí tọ́ka fún nínú súnnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó di wípé a gbọ́dọ̀ sọ wípé ó di parí ọdún. Bá a bá ṣe bẹ́ẹ̀, ó dàbí pé à ń sọ fáwọn èèyàn wípé ẹ máa gba ẹ̀ṣẹ̀ jọ, tẹ́ bá ti ń gbà á jọ, tó bá di parí ọdún, ìgbà náà lẹ́sẹ̀ṣẹ̀ wá ṣe kíni, lẹ́sẹ̀ṣẹ̀ wá ṣe kíni, tẹ́ máa tọrọ àforíjì. Ìgbà wo la mọ̀ pé kú fẹ́ dé? Ìgbà wo la mọ̀ wípé a fẹ́ kúrò láyé? Ọlọ́run sọ fún wa wípé yá ayyuha alladhina, yá ayyuha, àbí nínú Àlùkùránì wípé túbù ila Allahi jami'an, ní gbogbo àyíká yìí. Wọ́n sì sọ fún wa wípé báàbò tauba maftuha fi ayyi waqt, ojoojúmọ́ ni kẹ́yàn máa tó bá. Nígbà táwa bá wá sọ tó bá ti wá di áhírù oṣù Zulhijjah, ìyẹn ni wípé a tún ń kó bá àwọn èèyàn láti tó bá nìyẹn. Ẹ̀rí Ọlọ́run ò sì sọ fún wa nínú Kùránì wípé tútúbá àti ìwá àforíjì ó kọ́ mọ́ àsìkò kan, àbó kọ́ mọ́ ìjọ kan, àbó kọ́ mọ́ ọjọ́ kan, àbó kọ́ mọ́ gbà kan. Gbogbo ìgbà tí ẹrú bá ti ronú pìwàdà pé ohun tí mò ń ṣe yìí ò dáa ní kó máa tọrọ tútúbá. Nígbà táwa bá wá ń ṣe kútúbà fáwọn èèyàn, tá à ń sọ fún ẹ wípé tó bá ti di ìparí ọdún, gbogbo yín pátápátá ẹ lọ tó bá ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣe, ibẹ̀ làwọn èèyàn ó fọkàn sí. Yóò wá jẹ́ pé ta ló nu àwọn èèyàn? Àwa ni. Gbogbo ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ń gbà láti ìbẹ̀rẹ̀ ọdún, wọ́n máa pàjọ. Ẹlòmíì bá lọ kú kó tó dìgbà tí ọdún parí ńkọ́, yóò wá lọ bá lọ́hùn pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ta ló tì sínú ẹ̀ṣẹ̀? Àwa àfáà tá a ṣerú nǹkan báyìí, àwa náà ni àdálẹ̀. Nínú àwọn àṣìṣe tá a tó ń gbọ́ páwọn èèyàn máa ń ṣe lásìkò tá a wà yìí, òun náà ni wípé wọ́n ní ìjọ Jímọ̀ tó bá bọ́ sí kẹyìn Zulhijja, àwọn èèyàn ó pèpè sí mọ́ṣáláṣí pé ẹ jẹ́ kí gbogbo èèyàn pàdé, wọ́n máa ka Alukurani, wọ́n máa ṣe stigbar. Ìjọ náà ni wọ́n mú pé ìjọ àdúrà special páwọn fẹ́ ṣe àdúrà parí ọdún. Níbo la ti rí Jánàbì ṣe bẹ́ẹ̀? Torí ohun tá a fẹ́ ṣe yìí ó kọ́ mẹ́sìn. Àkọ́kọ́ náà, stigbar wa tá a fẹ́ ṣe ìbáàdà ni. Gbogbo àdúrà tá a fẹ́ ṣe ìbáàdà ni. Lànàbì sọ pé àdùn áhù mukhul ìbáàdà. Gbogbo ohun tó bá sì jẹ́ ìbáàdà, a fẹ́ tọrọ àforíjì, ìbáàdà ni, ìjọsìn ní lọ́dọ̀ Ọlọ́run. A fẹ́ ṣe tútúbá, ìjọsìn ní lọ́dọ̀ Ọlọ́run. A fẹ́ tọrọ àdúrà, ìjọsìn ní lọ́dọ̀ Ọlọ́run. Ìṣe ìbáàdà yìí, àwọn àfáà sọ wípé àlè ìbáàdà tó tawqifiyya, a gbọ́dọ̀ ṣe ìbáàdà kan tí kì í bá ṣe wípé arìpọ́lọ́hún ló sọ pé ká ṣe, àbánẹ́bì ní ká ṣe. Gbogbo ìbáàdà tẹ̀yàn fẹ́ ṣe tí ò bá rí ìtọ́ka fún nínú Àlùkùránì, tí ò sì rí ìtọ́ka fún láti ọ̀dọ̀ ànábì, tí kì í sì ṣe pé àwọn sàábé kan ṣe é rí nínú àwọn sàábé mẹ́rẹ̀ẹ̀rin tá a kà, á gbọ́dọ̀ ṣe o, a gbọ́dọ̀ ṣe. Nípa báyìí, gbogbo ẹ̀yin imam tẹ́ ń gbọ́ mi lásìkò tá a wà yìí, tó ṣe wípé ìjọ Jímọ̀ tó bá kẹ́yìn nínú Zulhijja àbí ìjọ Jímọ̀ tí a fi ń bẹ̀rẹ̀ ọdún tuntun, tẹ́ ẹ wá lọ pè jókòó sí mọ́ṣáláṣí gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn Kírísítẹ́nì máa ṣe páwọn ń lọ ọ̀ṣọ́ òru ńjọ́ náà nínú ọdún tuntun, àbáwọn tí ń lọ Gálílì, ìyẹn náà ló fẹ́ẹ̀ jẹ́ pé ohun tẹ́yìn náà ń ṣe, ẹ ti tàṣà bá àbíkọ́, ẹ ti kọ́ṣe àwọn ẹlẹ́sìn míì. Faman tashabbaha biqawmin fahuwa minhum. Ihun tẹ́ ẹ sì ń ṣe yìí, Ọlọ́run ó wàá kọ fún yín pé ohun tẹ́ ẹ ṣe ń jọ́ náà, Gálílì lẹ lọ. Ihun tẹ́ ẹ ṣe ń jọ́ náà, ẹ lọ bí wọ́n ti ń pè, báwo ni wọ́n ti ń pè ibi táwọn ẹlẹ́sìn míì ń lọ, àbí ń tẹ́ ẹ fẹ́ ṣe, ń tẹ́ ẹ ń ṣe ń jọ́ náà, ẹ lọ pe ìta gẹ́gẹ́ bí àwọn olóró ṣe ń ṣe nù. Ń tẹ́ ẹ bá ṣe nínú mọ́ṣáláṣí ń jọ́ náà, ẹ lọ wájú igbó àgàn ni ọ, báwọn eléégún ṣe ń bàgàn ń ní àlẹ́yìn náà ṣe. Lọ́dọ̀ tiwa kò sí gbogbo yẹn nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ò pè wá sí díẹ̀. Tọ́lọ́run bá ní ká ṣe, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ wípé káwọn alálàájì máa lọ Mákà, kí wọ́n máa lọ péjọ Sáràfà. Tá a bá rí irú ẹ̀ka á ṣe tí kò sí wàhálà. A ti mọ̀ pé Ọlọ́run ló mọ ohun tó rí tó tó fi ní ká ṣe. Gbogbo ohun tọ́lọ́run bá ṣe ní ká ṣe, ó dọ̀rọ̀ yàn wípé ká ṣe ní ìjọ náà. Nínú àwọn nǹkan míì tí tó máa ń ṣẹlẹ̀ lásìkò yìí, táwọn àfáà onísọkúsọ míì máa ń sọ fáwọn èèyàn ni wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ́wọ́ yín, gbogbo iṣẹ́ tá a ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún, ìparí ọdún lọ́lọ́run máa ń kó gbogbo iṣẹ́ náà, làwọn màláíkà ó palẹ̀ iṣẹ́ náà mọ́ ni wọ́n kó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ní sáàtì lọ́lọ́run ó fi yẹ̀ ẹ́ wò. Ẹ̀rí ihun tí wọ́n máa ń sọ nìyẹn, tó sì jẹ́ pé gbogbo eléyìí irọ́ ni, gbogbo eléyìí àríkà, èyí tá a rí kà ọ̀tọ̀, èyí táwọn àáfàá ń sọ ọ̀tọ̀. Bá a bá wá bi wọ́n wípé kí lẹ rí tó, wọ́n ò ní nítorí pé ṣebí parí ọdún la pè é, torí pé Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún wa o.
Àná èyí tá a rí kà ní wípé nínú Laylatul Qadr, ibẹ̀ lọ́lọ́run ti máa ń pín iṣẹ́ tuntun. A rí yẹn kà nínú Àlùkùránì wípé fiha yufraku kullu amrin hakim. Àmọ́ pé nínú nihayati sana ìjìríyà, ìparí ọdún oṣù òkè lọ́lọ́run máa ń kóṣẹ́ lọ, kò sí yẹn o. Lẹ́mọ̀ wá ní tó bá dijọ́ náà ẹ máa gbàwẹ̀, tó bá dijọ́ náà ẹ ṣe sàárà, ó bá dijọ́ náà ẹ máa yan náfìlà, ó bá dijọ́ náà ẹ máa ṣe, nítorí pé jọ́ náà lọ́lọ́run fẹ́ ṣe kí ni, lọ́lọ́run fẹ́ kóṣẹ́ lọ. Irọ́ pátá gbáà ni. Gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn, ìwọ àfáà tó o bá dánrú ẹ̀ wò, tó o bá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn, yá lọ mọ̀ wípé ìwọ ló kó àwọn èèyàn sínú àṣìṣe. Tó bá sì dijọ́ ògbéde àlìkíyámọ̀, Ọlọ́run ó bi ẹ́ níbi tó o ti rí, ó sọ fún Ọlọ́run kí ló fà á tó o fi sọ bẹ́ẹ̀, ó ṣàlàyé ẹ̀ fún Ọlọ́run. Gbogbo àwọn ẹni tó sì nù ní orí ọ̀rọ̀ tó sọ yìí, ó rojọ́ ẹ̀ ní iwájú Ọlọ́run. Náà nínú àwọn àṣìṣe táwọn èèyàn máa ń ṣe nígbọ́ náà nínú parí ọdún, òun náà ni wípé wọ́n máa ń pè àwọn náfìlà kan ní náfìlà pẹ̀ṣẹ̀rẹ́, wípé tá a bá yan náfìlà náà, gbogbo ẹ̀ṣẹ̀ tá a gbà pátápátá, Ọlọ́run ó ṣe kíni, Ọlọ́run ó parẹ́ fún wa. Wọ́n ní rákà 10 nù. Nínú rákà náà wọ́n ka Súratul Fatiha, nínú rákà náà wọ́n ka Ayatul Kursiyu 10, Súratul Ikhlas, yẹn pé kúlà a'udhu bi rabbil kul huwallahu ahad, àáka 10. Bẹ́ẹ̀ ni ó tún ní àwọn àdúrà kan táwọn èèyàn ó ṣe níjọ́ náà, ní jẹ́ pé ìbẹ̀rẹ̀ ọdún tuntun láàbí bẹ̀rẹ̀ ọdún tuntun. Nínú àwọn mọ́ṣáláṣí, wọ́n pè dé àdúrà yìí sí gbogbo àwọn mọ́ṣáláṣí àtàwọn àyè. Gbogbo eléyìí àríkà kò sí nínú súnà Ànábì wa Muhammad, kò sì sí nínú ohun tánàbí wa Muhammad sọ fún wa wípé a ṣe. Nípa báyìí, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwa tá à ń ṣe, ẹ̀já dáwọ́ ẹ̀ dúró, ká lè wà ní ìbámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad, ká lè wà ní ìbámu pẹ̀lú ohun tọ́lọ́run wí, ká lè tẹ̀lé ọ̀rọ̀ tánàbí wa Muhammad sọ. Tó bá jẹ́ pé àrí kan nú àwọn sàábé ni wọ́n bá ṣe kinní yìí ni, kì bá dáa jù. Àbá sọ wípé ohun tá à ń ṣe ó wà ní ìbámu, ó sì wà ní ìlànà gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí. Ẹ wá rí nínú àwọn àṣìṣe ni wípé àwọn èèyàn máa ń la àwọn àwẹ̀ kan bọ àwọn èèyàn lọ́rùn. Nínú àwọn àwẹ̀ náà, wọ́n láwẹ̀ kan wà tí ń jẹ́ àwẹ̀ funfun tó yẹ káwọn èèyàn ó gbà. Àwẹ̀ náà, wọn ò ní jẹ ẹran, wọn ò ní jẹ gbá, omi nìkan ni wọ́n ó mu ni wọ́n fi gba àwẹ̀ yìí láti lè fi jọ́sìn fún Ọlọ́run. Gbogbo eléyìí tá à ń gbọ́ yìí, gbogbo àlàyé yìí tí wọ́n ń ṣe yìí, irọ́ funfun báláyé ni o. Ẹ má bá wọn nípìn bẹ́ẹ̀ o. Gbogbo àwọn ẹni tí ń ṣe, ẹ má bá wọn sọ. Gbogbo èyí tá à ń sọ yìí yóò máa tako àwọn ẹlòmíì tí wọ́n sì máa sọ wípé ẹ má dá wọn lóhùn o. Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé là ń sọ fún yìí. Tí gbogbo wa náà bá ti mọ̀ wípé Ọlọ́run ló lẹ́sìn, Ọlọ́run ló sì rán ànábì, ohun tí Ọlọ́run bá sọ ló yẹ ká ṣe, ohun tí ànábì bá sọ ló yẹ ká ṣe, òun náà ni ká tẹ̀lé o. Ọlọ́run yóò kọ́ wa mọ̀ ṣe. Ọlá la ilaha illallah. Nínú àwọn àṣìṣe òun ni wípé ká mọ̀ kíra wa wípé ẹ kú ewu ọdún o, ẹ kú ewu ọdún tuntun, Ọlọ́run ó jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Rárá o, kò sí nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ọba ò sì kọ́, kò sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad. A sì rí ká lọ́dọ̀ àwọn tí wọ́n ń pè ní sálàfù sọ̀lẹ̀, àwọn ẹni tí wọ́n ti ṣíwájú wa, wọn ò sọ kalẹ̀ bẹ́ẹ̀. Kò sì sínú tírà Ọlọ́run kan wípé tó bá di ìparí ọdún ká máa jọ ṣe irú nǹkan báyìí. Gbogbo ẹni tó bá wá ṣe irú nǹkan báyìí, faqad khalafa sunna, ó ti tẹ̀lé, ó ti yapa sí sunna Ọlọ́run, ó ti yapa sí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá rí wípé ká máa kíra wa lọ́dún yìí, ká máa kíra wa kú ewu ọdún, la na'rifu lahu aslan, kò sí ohun tó fẹsẹ̀ rinlẹ̀ kan nípa ẹ̀, ohun tó fẹsẹ̀ rinlẹ̀ kan nípa ẹ̀ kan tá a mọ̀ kò sí wípé tó bá di ìbẹ̀rẹ̀ ọdún rásìsánà ká máa kíra wa, ká máa sọ̀rọ̀ tó dáa fúnra wa, ká máa ṣe fàájì kan bẹ̀, kò sí. Gbogbo ẹni tó bá dánwò, faqad dakhala fi bid'a, Ó ti wọnú àdádálẹ̀ sínú ẹ̀sìn. Gbogbo ẹni tó bá sì dá nǹkan lẹ̀ nínú ẹ̀sìn, Ọlọ́run ọba yóò forí ẹ̀ wú, yóò sì rojọ́ ẹ̀. Ọlọ́run ó sì béèrè lọ́dọ̀ ẹ̀ níjọ́ ògbéde àlìkìyámọ̀ pé lágbájá, ohun tó ń sọ fáwọn èèyàn pé kí wọ́n máa ṣe yìí, níbo ló ti rí? Wọ́n béèrè. Gẹ́gẹ́ bí ohun tá a sọ níbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan wípé àwọn èèyàn ń fi lẹ́tà fi ránṣẹ́. Kọ́dà à ń rí nínú àwọn àfáà míì àtàwọn ọmọ kéwú, kọ́dà nínú àwọn ọmọ kéwú míì tí ń bẹ nílẹ̀ lábá, àwọn náà ń bá wọn ṣe rúkìní. Kí ló fà á? Àìmọ̀kan òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn débẹ̀. Gbogbo ẹni tó bá sì wá ṣe kínní, fàyè bídìí àtùn, àdádálẹ̀ ni. A ti ṣàlàyé fúnra wa nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa wípé Ànábì sọ wípé kúlù bídìí àti dọ̀láàlà wa kúlù dọ̀láàlà tí ń finnar. Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ náà. Ká má pa àwọn èèyàn sídìí nǹkan tí ò dáa, ká má pe àwọn èèyàn sídìí ohun tọ́lọ́run ò sọ pé ká ṣe, ká má pe àwọn èèyàn sídìí nǹkan tánàbì ní kò dáa, ká má pa àwọn èèyàn sídìí nǹkan tánàbì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ò ní ká ṣe. Kó a jẹ́ pé yẹn láàmú ṣe láníyàn wípé a fi ń tún nǹkan ṣe. Ẹ̀sìn Ìsìláàmù ni ẹ̀sìn tó dáa jù lágbàáyé. Ẹ̀sìn Ìsìláàmù ò nídìí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa, Ọlọ́run ọba ò sì nídìí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa. Bá a bá ń lọ fi nǹkan míì fi kún wípé tá a bá ṣe báyìí yóò dáa, bá a bá ṣe báyìí yóò dùn wò, bá a bá ṣe báyìí àwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí ohun tá à ń sọ ń bẹ̀ tí kò rújú tó sì dájú ṣáká. Ìyẹn ni wípé Ọlọ́run ọba ọ̀gbọ́n là ń wí nìyẹn. Àbí ká máa sọ wípé Ọlọ́run ọba ò ní làákàyè, Ọlọ́run má jẹ́ kí ó jáde lẹ́nu wa. Àbí ká máa sọ wípé iṣẹ́ tọ́lọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ náà ànábì ò jẹ́ pé. Ohun tá à ń sọ ni ọ̀hún ló fà á. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe nínú ẹ̀sìn, àwọn àfáà ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ jẹ́ ká lọ wá nínú Àlùkùránì, ẹ jẹ́ ká lọ wá nínú súnà ànábì, ẹ jẹ́ ká lọ wá nínú súnà àwọn sàábé tó gbaṣẹ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn nǹkan tí tó máa ń ṣẹlẹ̀ nínú oṣù Muharram táwa náà ti bá wọn ṣe rí láláìmọ̀, òun náà ni wípé wọ́n láwọn èèyàn ó lọ ra èédú níjọ́ àkọ́kọ́ oṣù náà. Ẹ̀rí, wọ́n lọ ra èédú ni wọ́n wá dáná wípé ìjọ kan ni tó jẹ́ ìjọ burúkú ní máa ń sábà jẹ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹ̀rí, ìjọ burúkú ni wọ́n wá dáná. Nígbà míì àwọn èèyàn máa ń sọ di ìjọ kẹwàá, òun la máa ń ṣe pé káyó káyó gbiná dé, ta ló mọ̀, ta ló rán ẹ wá. Ìyẹn ni pé wọ́n fi ń lé nǹkan burúkú jìnnà, tó sì jẹ́ pé a gbọ́ rí wípé nǹkan báyìí ṣẹlẹ̀ lásìkò ànábì, nǹkan báyìí ṣẹlẹ̀ nígbà tánábì ò sí láyé mọ́. Ọlọ́run ò sì pa wá láṣẹ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tá à ń ṣe ńgbà náà wípé káyókáyó gbiná dé, wọ́n tanná sínú gbàbúrókò, wọ́n tanná sínú gbogbo kínní. Àwọn ẹnìkan tí ń takò ẹ̀sìn Sáàmù ló dálẹ̀. Àwọn wo ni? Àwọn tá à ń pè ní ṣíàtọ̀ rọ́fítọ̀, àwọn tí wọ́n ń takò àwọn sàábì ànábì, àwọn tí wọ́n ń takò súnà ànábì, àwọn ẹni tí wọ́n ń takò àwọn sàábé, tí wọ́n ń ṣépè fáwọn sàábé, wọ́n ń ṣépè fún Abubakar, wọ́n ń ṣépè fún Usman, wọ́n ń ṣépè fún Umar. Lọ́dọ̀ tiwọn Aliyu nìkan. Kọ́dà wọ́n bá débi wípé nígbà tí màláíkà Jibril fẹ́ gbéṣẹ́ wá, Aliyu lọ́lọ́hun ránṣẹ́ sí, kì í ṣànábì. Màláíkà Jibril ló ṣìṣe ló gbé iṣẹ́ yìí fún Ànábì wa Muhammad sallallahu alaihi. Kọ́dà wọ́n sọ débi pé Aliyu tá à ń rí ẹ, Ọlọ́run ni. Ló fà á tí nǹkan bá ṣẹlẹ̀ sí irú wọn, wọ́n máa kígbe ya Ali, àbí kí wọ́n máa kígbe ọmọ ẹ̀ tí ń jẹ́ Hussein, ya Hussein, ya Hussein. Wọ́n ní pé ya Allah. Àwọn Ṣíà ni wọ́n ń ṣe, àwọn ni wọ́n gbérù kínní yìí wá sínú àsìkò tá à ń wí. Ọlọ́run ọba ò má ṣáà fi ọ̀nà fi mọ ẹnì kọ̀ọ̀kan wá. Ọlá jẹ́ kan oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billah. Nípa báyìí, ẹ dákun torí tọlọ́run, àlàyé náà la ṣe níwọ̀nba ṣókí. Àkọ́kọ́ náà, àwa tá a já àfa, ẹ jẹ́ á ṣàlàyé fáwọn èèyàn wípé ìparí ọdún híjírí tá a wà nù ẹ̀ àti ìbẹ̀rẹ̀ ọdún Kì í ṣe nǹkan kan tá a sọ di ọdún gẹ́gẹ́ bí December, janvier táwọn ẹ má ṣàlàyé bẹ́ẹ̀ fáwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé kò sí àwẹ̀ àdágbà kan nínú àsìkò tá à ń wí, àfi àwẹ̀ tánàbì bá ní ká gbà nínú ẹ̀. Lóòótọ́, hadithu wá wípé ànábì a máa sábà gbàwẹ̀ nínú Muharram, ẹ̀rí tó fi ń ṣe ìbádà fọ́lọ́hun. Tá a bá fẹ́ gbà, àníyàn wípé ànábì ń sábà gbà ní ká ṣe, ká fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Nínú àwọn àwẹ̀ tánàbì sì ní ká gbà nínú Muharram, òun náà ní àsìkò Aṣúra. Á wà padà ṣàlàyé ẹ̀ fúnra wa. Ó ní ká gba ọjọ́ 3 nínú àsìkò yìí nínú oṣù Muharram. Nínú àsìkò tá a wà yìí, kò sí ọjọ́ kan tó jẹ́ pé a gbọ́dọ̀ kó jọ tá a mọ̀ wá pèpè wípé ẹ wá o, ká wá ṣàdúrà àbí ká wá yan náfìlà àpẹṣẹ rẹ. Kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún wa, ẹ sọ wípé bolo ti rí, ta ló sọ, ṣáàdísù wà ń pa ẹ̀. Kẹ́nìkan mọ́ sọ wípé báwọn bàbá ti ń ṣe rí, kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò sọ wípé ohun táwọn bàbá yín bá ṣe. Àwọn tó sọ bẹ́ẹ̀ ńgbà náà, Kùránì, àwọn èèyàn burúkú, àwọn kèfèrí ló sọ wípé ohun táwọn bàbá táwọn ń ṣe làwọn ń ṣe. Gbogbo ẹni tó máa sọ gbólóhùn bẹ́ẹ̀, ó fi ju àwọn kèfèrí Mákà ńgbà náà nù. Gbogbo ẹni tó bá jẹ́ mùmínì ní ohun tí ó sọ jáde lẹ́nu wípé Ọlọ́run ló ní ká ṣe, Ànábì wa Muhammad ló ní ká ṣe, ìyẹn nìkan la fi lè wà ní ojú ọ̀nà. Kò sọ́dún, kò sáyẹyẹ kan fún ìparí ọdún oṣù òkè àbí ìbẹ̀rẹ̀ oṣù òkè. Ntọ́lọ́run bá ní ká ṣe ń bẹ̀. Kò sì ṣe jọ́nà ni wọ́n ń kó gbogbo iṣẹ́ wa lọ sánmọ̀ àáríkà bẹ́ẹ̀. Gbogbo ẹni a sì gbọ́dọ̀ máa filẹ̀ gbogbo àwa tá a ti ń ṣe ẹ̀dá dúró bẹ́ẹ̀. Àmọ́ ní Ọlọ́run ó forí ẹ̀ jì wá. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ̀ tí ì ṣe, tẹ́ ẹ bá gbọ́ àlàyé wa, ẹ má ṣe o. Ọlọ́run ó wà pẹ̀lú wa o. Ọlá àjẹkọ̀ọ́ṣọ Ọlọ́run, ọlá aláìlá, Ọlọ́run ó fọ̀nà mọ̀ wá. Ọlọ́run ó ṣe wá ní mùsùlùmí súnà. Ọlá àjẹkọ̀ọ́ṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi àlí. Aṣàdúrà fún gbogbo àwọn elétò Sunna TV. Ọlọ́run ó máa wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله